Ná, I want to ask you one question, please. Ẹ̀sùn mélòó gangan, ẹ̀sùn Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má sọ ní English. Ẹ̀sùn mélòó gangan ni wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà? Ẹ̀sùn wo gangan ni Bàbá Ìjẹ̀ṣà, wait, ẹ̀sùn wo gangan wà ní Bàbá Ìjẹ̀ṣà lọ ló fi lọ fún 3 years yẹn?
Thank you.
Ẹ ṣàlàyé Yorùbá, ẹ jọ̀ọ́, ó ti sú mi fáwọn people yìí.
Màmá sọ ní Yorùbá àti English kó lè yá wọn èèyàn kó má wà boring. The original charges that Lagos State government profile against Baba Ijesha, six count charges. One of them carries life imprisonment. Another one, I think it carries another long sentence. Then the remaining four, it come 5 years, it come 5 years, it come 3 years, it come 3 years.
Ṣé ẹ lè dárúkọ ẹ̀, ẹ̀sùn tó fi ṣe lè dárúkọ gbogbo ẹ̀sùn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan?
Òyìnbó yẹn máa pọ̀ jù because mi ṣe lawyer. Like I said, okay, let me say it this way. Àfi tí bá ṣe Google the sexual assault of a minor by penetration. That is tó bá bá ọmọ kékeré sùn.
Two, one.
Then the second one is sexual assault by penetration with something, with we are not saying kọ́kọ́rọ́ pé bàbá Object, pé ó fi kọ́kọ́rọ́ rú díẹ̀.
Object. Object. Two.
Then third one is sexual assault of a minor.
Two. Three.
Four one, sexual assault of a minor by gbogbo òyìnbó yẹn àfi tí bá lọ wo charges yẹn, even though lọ́ọ̀yà gan tó bá jẹ́ lọ́ọ̀yà lè máa rántí àfi tó bá kà fún rẹ̀, but
Yes, I get. Èwo ló wá fi ní ẹ mọ̀ wọ́n yọ kúrò wọ́n wá.
so ní trial court jọ tó fi court tó fi gbé Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ gan, he got bail immediately. They charged him to court, he got granted bail, and the case lasted for a year plus. So ìgbà tó wá the end of that case ló ń lo gbogbo agbára tó máa lò, but unfortunately they couldn't force the judge to sentence Baba Ìjẹ̀ṣà to life imprisonment, because at the end of the day, gbogbo nǹkan tó gbé wá, I get what I'm saying, shows that nothing absolutely shows that Baba Ijesha slept with that girl. So the judge said the two count charges to involve life imprisonment is innocent of it and or strike it out. So they sentenced him based on the four count charges. I get what I'm saying? So when they sentenced him, that is, they said 5 years, 5 years, 3 years, 3 years. But the judge said, "I don't want the 5 years, 5 years, 6 years, go just 16 years. That is to run concurrently. That means he will only serve 5 years, which is the most highest number of a sentence." Because tó bá ti jẹ̀bi ìkan nínú mẹ́rin yẹn, you will serve all the highest number of crime.
All the Okay.
But yeah, that is that is the technicality of the law.
Ẹ má bínú sà, uncle, ẹ má bínú sà, I have to ask one question. Ẹ má bínú sà.
Okay.
Ẹ jọ nínú márùn nínú mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ pé yẹn.
So hold on, hold on, hold on.
Ẹ má bínú sà.
Inú ẹ̀ náà ti fẹ́ béèrè, ẹ jẹ́ kó béèrè.
Okay, okay.
Ẹ má bínú sà. Nínú mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ pé yẹn.
Inú question yẹn náà ti fẹ́ béèrè.
Nínú mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ pé yẹn. 3 years, 3 years, 5 years, 5 years yẹn. Ẹ jọ, ṣé wọ́n ní any proof nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe àtọ̀?
Yes, nígbà tó máa sọ yẹn, ṣe ń gbọ́dọ̀ mi, the four count charges, òun ni pé nígbà tó máa filẹ̀ wọ́n sọ pé he used khaki.
Okay.
I get what I'm saying? Wípé he is found guilty of used khaki, sexual assault, pé ó kiss ọmọ yẹn, ó láka ẹ̀, pé kò ń ṣe pé dó wọ́n pè wá fún acting ni, but èyí tó ṣẹlẹ̀ láàrin wọn yẹn ṣe acting. Bàbá Ìjẹ̀ṣà now went to appeal that number one, òun ò ṣe ohun tẹ́ sọ pé òun ṣe yẹn, òun ò ti kọ́kọ́ bọ́ǹdì. The appeal court removed that one. Now the age of this girl, wọ́n prove ẹ̀ fóun, which is méjì tó wá kù yẹn.
Okay.
So the appeal court removed the two charges. So nínú six count charges, he was found innocent of four. The remaining two tó wá kù ní pé ó kiss ọmọ yẹn, pé trap tí Princess set yẹn nìkan làwọn rí pé crime, pé torí pé wọ́n sọ pé ọmọ yẹn 14 ni. And the lawyer was saying that even the age tó pé 14, they didn't prove it. Àwọn ni wọ́n accuse pé Bàbá Ìjẹ̀ṣà fọwọ́ kọ ọmọ 14, and there is no way. Tẹ́ bá wo case tó wà nílẹ̀ yìí, ẹ ti mọ̀ pé wọ́n ti dán ọgbọ́n sí olúwa mi. They told the judges that the age of this girl is not, you know, is not proven. You can remove the remaining two so that this man can walk free. But tó bá fi lè yọ méjì yẹn, Lagos State government will run into debt. Baba Ìjẹ̀ṣà will sue Lagos State government, will sue Iyabo, will sue a lot of people, because nígbà tí wọ́n máa ṣe case yẹn ní trial court, the reason tí Lagos State government ṣe rò pé Baba Ìjẹ̀ṣà commit a crime ni pé alákọ̀ọ́kọ́, wọ́n rí pé case file tí wọ́n send wá sọ́dọ̀ àwọn, statement wà tí wọ́n rí pé statement Baba Ìjẹ̀ṣà ó kọ síbẹ̀ pé lóòótọ́ lòun bọ́mọ yẹn sùn, lóòótọ́ lòun ṣe gbogbo nǹkan yẹn tó sign. And under the law, whether there is proof Whether there is witness, whether there is evidence, if you accept to a crime, to kọ statement pé mo ṣe is enough to send you to prison.
Mo ṣe. Prison, yes.
Unfortunately, ní trial court yẹn ni wọ́n ti wá pe ọlọ́pàá tó kọ́kọ́ interview, tó ṣe gbogbo kíní, tó prosecute, tó investigate Bàbá Ìjẹ̀ṣà ní Sabo court. Ìyẹn ò mọ̀ pé àṣírí ti tú. Ìgbà tí wọ́n máa ti ọlọ́pàá yẹn wá pé statement tó wà lọ́wọ́ wa yìí tó fi hàn yìí, ta ló ní statement yẹn? Ó ní Bàbá Ìjẹ̀ṣà ló ní statement, that the statement belongs to Bàbá Ìjẹ̀ṣà. Okay, you agree that this is Bàbá Ìjẹ̀ṣà statement. Okay, this is what is in the case file, so this is what is before the judge. Wọ́n dẹ̀ fi hàn everybody at his defence. Wọ́n ní yes. Now, who wrote this statement? Then the lawyer said, the police officer, woman yẹn, Margaret yẹn, ó wá ní DPO ló ní kóun lọ gba statement Bàbá Ìjẹ̀ṣà. They said, "No, who wrote this statement? You said it belongs to Baba Ìjẹ̀ṣà and wrote, who wrote the statement?" The next thing tí ọlọ́pàá máa sọ, ó ní it is the DPO that said I should go and obtain a statement. We are asking you for the last time, and the judge said we have to answer the question. The statement that belongs to Baba Ìjẹ̀ṣà is confessional statement that is before me. Who wrote it? Ọlọ́pàá yẹn wá ní, "I wrote it, but it is the DPO that asked me to write it, and I wrote it under caution." Then they said, now that is where we are going. Under the Administration of Criminal Justice Law, the law says that tí ẹni yẹn ò bá mọ̀wé, if a person does not know how to write or is not ready to write or cannot write, if you police officer wants to write under caution on behalf of somebody, the statement that will be a statement of fact of that person, you will must, when you write in your own handwriting, you will put your name that you wrote it for him and you wrote in social language that he understand, and then you sign.
On his behalf.
Then there will be a witness that will confirm that it was in the language the person understand you used in asking the question, or there is an interpreter. Then the person will say, "I saw it." Then the person that owned the statement will now sign. Why did you write for him and gave the statement for Baba Ijesha to sign? And you came out here and told the Lagos State government that it was Baba Ijesha that wrote it. Ibi tí Lagos State ti kọ́kọ́ wọ, wọ́n ti wọ case yẹn ni pé, yeah, there is no way they can know because police ló máa investigate. Bring your investigation to us, then we will know how to write our charges. Iṣẹ́ government ni Ministry of Justice. Ṣó ti yé yín? So that was how Lagos State government, because at that point, Lagos State government was like, how can somebody confess that he did a crime? And you people are saying, no, it was set up. It was when they now cross-examine and said, "Baba Ijesha, what happened when you are writing the statement?" The police officer now said, "Let me tell you what happened. When we brought Baba Ijesha to Sabo police station, when the DPO said I should go and write statement after we went to meet the DPO, Baba Ijesha was weak. I offered him seat." Quote me that I'm saying this. He said he cannot sit down on the chair, that he is very weak, and he was on the floor. And I was collecting his statement. Then that is when they now said, "Judge, any what?" And the senior advocate said, "My lord, you had yourself, you are a police officer for 16 years. Somebody is not in the right state of mind. He is not medically fit. Why are you in a hurry to obtain the statement in such a condition? Now, the worst part of it is that you wrote all these statements on his behalf. As at that time, the case was still in Sabo police station.